Orin Ifá tuntun, orin ayọ̀.
Obìnrin eré ìwóyà. Ọmọdé eré ìwóyà.
Ó fẹ́ tọ̀.
Àgbààgbà eré ìwóyà. Ẹni bá gbérí ìwóyà. Ìyẹn àríjẹ́rí mú. Kárí bá ti ṣe. Àwa arọ́nà gbégbá.
Àwa náà gbégbá.
Gbogbo ẹni gbérí ìwóyà. Ọmọ ẹ ò níyàn kú. Aya ẹ ò níyàn kú. Ọkọ ẹ ò níyàn kú. Ẹ jẹ́ agbérí ìwóyà.
Eriwo yà, ayagbo àyàtọ̀ eriwo yà. Àfọmọ́yá lè fa o. KML Collection, ẹ káàbọ̀ o, bàbá mi, ṣé dáadáa lẹ wà? Ọmọ sẹ́ni méjì tó ń bẹ ọ̀sẹ̀ àwòkọ́.
Ṣẹ́bòmí kí n ṣẹ́bò ẹ́. Aṣọ rẹ̀ ní ṣẹ́borí egungun àtàlá ní ṣẹ́borí òrùlé. Adé àfúràn yí ẹ̀lùjù tí ó lálàlà tí ó fẹ́ gbà á dirí. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù. Owó táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù.
Ire gbogbo táwọn wá ẹ̀lùjù ló wà.
Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù.
Ẹ káàbọ̀ o. Ẹ bá ṣe ń darapọ̀, ẹ jọ̀ọ́ bá máa pín in. Babaláwo Ifámolúyọ̀, mo kí yín o. Àbọrú àbọyè o. Orin Ifá ti kúrò ní yẹ̀yẹ́ o, ẹ̀mí àgbọ̀ mi o, ẹ̀yin èèyàn o. Orin Ifá ti kúrò ní yẹ̀yẹ́, ẹ̀mí àgbọ̀ mi o, ẹ̀yin èèyàn o. Ló bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá ní Ifá nìyí, ọ̀ṣẹ́ àwòkọ́.
Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá ní Ifá nìyí, ọ̀ṣẹ́ àwòkọ́.
Orin Ifá tó pójú owó
tí kì í ṣe forin ìmà, máa rí máa kọ́ o. Orin Ifá tó péjú owó
tí kì í ṣe porin ìmà, máa rí máa kọ́ o. Lẹ́nìyàn bá ronú jìn, lẹ́nìyàn bá ronú jinlẹ̀, kò lè bá wa kọ́. Bàbá Mọ́rẹ́níkejì mò ń wò yìí, ẹ káàbọ̀. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa Ìṣẹ̀ṣe Làgbà, Òṣàtọ́lá Abímbọ́lá ọ̀nà tó kàn tí yín tí ẹ bá ti ń darapọ̀ mọ́ mi. Ẹ bá máa pín, ẹ bá mi sọ fún Alára pé mo ti wà níbí ní digbí, ẹ bá mi sọ fún Àjèrò pé mo ti wà níbí ní digbí, ẹ bá mi sọ fún Ọ̀rọ̀gùn Léèlà pé mi ọmọ yín kékeré inú ilé yín, mo ti wà níbí ní digbí tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa. Ẹ bá wa máa pín. Mo kí yín, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ mi. Ó ti pẹ́, ó ti ṣe díẹ̀. Àwọn èèyàn tí wọ́n wò pé bóyá mo stream another video ni. So ó ti ṣe díẹ̀ tí mo ti wá ṣe live bẹ́ẹ̀ yẹn. Ẹ má bínú. Ọ̀nà pọ̀ ni.
Àti pé mo dẹ̀ ti sọ fún yín, mo dágbére fún yín kí n tó lọ pé àìmọye ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ò ń ṣe ọ̀rọ̀ tó yẹ kí èèyàn sọ, èèyàn á kàn tún lójú ń bẹ̀ ni. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí, mo kí wa o. Mojúbà Olódùmarè, mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ káàárọ̀ oòjíire, gbogbo ọrẹ ayé, gbogbo ọ̀sìn ayé pátápátá, ìbà ni mo ṣe. Ìbà bàbá, ìbà yèyé, ìbà ojúbọ, ìbà ojúbọ̀nà pátápátá, gbogbo ẹ̀yin adáṣọ má múró, mojúbà yín, ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, nítorí wípé kí ni àdáṣe ní ọmọ, ìbà ò gbọdọ̀ wọn ọmọ ènìyàn. Kábíyèsí rẹ Olódùmarè, ìwọ lọba gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ láyé káfàtà. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá ti ń sọ̀rọ̀ tí ò bá ti fi tòlódùmarè síwájú, irọ́ pátá báà ni wọ́n fẹ́ pa. Mojúbà rẹ Olódùmarè, fún ọ̀nà àgbàmì ètò lọ, jẹ́ kí n rí sọ. Kí má bàa ṣì sọ, kí má bàa ṣì ṣe, kí má bàa ṣì lẹ̀tẹ̀. Mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ káàárọ̀ oòjíire, gbogbo ọ̀rẹ́ ayé, gbogbo ọ̀sìn ayé, mojúbà yín o. Ìbà ọlọ́kùnrin, ìbà obìnrin, ìbà ọmọdé, ìbà àgbàlagbà, oyún inú àṣẹ ìdí, ìbà ni mo ṣe, mojúbà gbogbo òrìṣà tí à ń péjúbọ ní gbogbo àgbáńlá ayé, ìbà gbogbo òrìṣà tí à ń péjúbọ ní gbogbo ilẹ̀kilẹ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Ọkọ́ tí a fi kọ́kọ́ ro ilẹ̀kilẹ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire, ìbà ni mo ṣe. Ìbà àdá èyí tí a fi kọ́kọ́ yẹ̀nà ní gbogbo ilẹ̀kilẹ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Ìbà ọwọ̀ èyí tí wọ́n fi túnlẹ̀ ṣe tó mọ́ tekéteké ní gbogbo ilẹ̀kilẹ̀ ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Mojúbà ọ kábíyèsí. Mojúbà gbogbo ọ̀rọ̀ inú igi, ọ̀rọ̀ ilé Ifẹ̀, ọ̀rọ̀ inú afẹ́fẹ́, ọ̀rọ̀ inú omi pátápátá, ìbà ni mo ṣe. Mojúbà gbogbo ẹ̀yin jáwéjáwé, gbogbo ẹ̀yin wàgbò wàgbò, gbogbo yín pátápátá mojúbà yín o. Ìbà ìyámọ̀pó, ìyámọ̀pó, ìbà ìyámọ̀pó, ìbà ìyámọ̀pó, ìbà ìyámọ̀pó tó doríkodò tí ò ṣe mojúbà, mojúbà ìyámọ̀pó tó doríkodò tí ò ṣẹ̀jẹ̀ tí ò ṣoje, gbogbo lákìrìbọ̀tò aláìwò lójú awẹ́ pátápátá, gbogbo ṣokóṣòbò pátápátá, ìbà ni mo ṣe. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, nítorí wípé kí ni àdáṣe ní ìhun mọ, ìbà gbọ́dọ̀ wọn mọ ènìyàn. Kábíyèsí o, mojúbà, mojúbà ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́, alágogo idẹ, ẹ̀yin ìyá mi, mojúbà yín o. Ìbà Ajíbọ́lá ọmọ ẹ̀dán, ọ̀rọ̀ tó ń gbénú lédì kún yùmùyùmù, ìbà ni mo ṣe o. Mojúbà ẹ̀yin ìyá mi, àfijú ẹyẹ tí ń jẹ ní gbangba oko. Ẹ̀yin ìyá mi olójú arẹmọ, ẹlẹ́yìn arẹmọ, gbogbo ara kìkì arẹmọ nìyá. Ìbà yín, ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe. Ẹ má gbàgbé o pé èmi Òòṣàtọ́lá máa ń sọ wípé ẹ̀yin lolókìkí àárọ̀, ẹ̀yin lolókìkí ọ̀sán, ẹ̀yin lolókìkí ìrọ̀lẹ́, ẹ̀yin lolókìkí ìyálẹ̀ta, ẹ̀yin lolókìkí gbogbo ọjọ́, gbogbo ìgbàkígbà tó bá wọ ẹyẹ ìyá mi ló lè fò tí ò ní forí sọgi láíláí, torí wípé èèwọ̀ ní kábíyèsí o. Ẹ̀yin ìyá mi, mo tún júbà yín lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ kójú mi sọ. Ẹ má gbàgbé ẹ̀yin ìyá, ẹ ní pé asín ni mí, ẹ̀yin ní kí n má bàa dẹran ìlàjẹ lọ́wọ́ ṣókóṣó ni. Ẹ̀yin lẹ ní kí n máa di ọ̀gá nígbà mìíràn, ẹ ní kí n má bàa dẹran àsè lọ́bẹ̀. Ẹ̀yin lẹ jẹ́ kó yé mi wípé tá a bá ti má kéré tí ò bá ti jọ kọ̀ǹkọ̀, a máa ń ṣe kí ni? A máa jùúlẹ̀ náà nítorí wípé àgbéjùlẹ̀ báyìí ni wọ́n gbége léra. Kábíyèsí yín lẹ́ẹ̀kan sí, mojúbà yín. Mojúbà gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹ̀yin tí ẹ ó tún máa wò mí nígbà tí n bá ṣe ètò yìí tán, mojúbà yín. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe. Mojúbà yín o, mo kí yín káàbọ̀. Bàbá wa KML Collection, mojúbà babaláwo Ifá Moríyọ̀, ẹ jọ̀ọ́ tí ohùn mi bá ń jágere, ẹ jẹ́ kí n mọ̀. Tó bá dẹ̀ ń ṣe ségesège, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ ṣeun. Bàbá mi Adis Ṣóbọ̀, ẹ káàbọ̀. Bàbá mi Ifádayọ̀ Àtúnbí Ifá, mo kí yín. Bàbá mi Olúwaṣeun Solomon Olúwatósìn, mo kí yín. Bàbá mi Alẹ́, ẹ̀hẹ̀n, Alẹ̀, mi mọ̀, ẹ mọ̀ pé kò sámì ń bẹ, ẹ foríjì mi. Adéwálé, mo kí yín. Ẹ ṣeun. Tí ẹ bá ti ń darapọ̀, tí ẹ bá ti ń darapọ̀, ẹ má gbàgbé kí ẹ bá mi máa pín. Mo fẹ́ sọ̀rọ̀, mo mọ̀ pé ó ti ṣe díẹ̀ tí ẹ̀yin olólùfẹ́ mi ti rí mi lórí ètò, àti pé ó ti mọ́ yín lára pé tí n bá gbé ètò sí, bóyá àwọn kan ló máa máa sọ̀rọ̀. Ṣùgbọ́n mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń ṣe ní orí TikTok yìí kò rìn tó. A dẹ̀ ní láti pín. Ẹ ṣeun bàbá mi Olúwaṣeun. A ní láti pín àwọn ohun yìí, àwọn nǹkan tí àwọn èèyàn wa tí wọ́n ń ṣe lórí TikTok lọ́lọ́kan òjọ̀kan. A ní láti jẹ́ kí gbogbo ayé máa gbọ́. Torí ọ̀rọ̀ nípa ẹ̀sìn yìí ni àsìkò tí a ó máa padà sí orísun wa, òun la wà yìí. Ẹ̀hẹn. A dẹ̀ fẹ́ jẹ́ kó mọ̀ wípé kì í ṣàwa tá wà lórí Facebook àti YouTube gbogbo ẹnìkan ni o. Àwọn bàbá wa àtàwọn ìyá wa wọ́n tún ti dìde lọ́lọ́kan òjọ̀kan lórí Clubhouse, lórí TikTok, lórí gbogbo ibikíbi tí ẹ lè rò nílé ayé yìí. Mo ti bá wọn lórí Twitter, Instagram, gbogbo ibikíbi tí wọ́n ń pè ní ayélujára ni wọ́n wà. Mo dẹ̀ fẹ́ eléyìí tí ń bá rí Tí mo rí gbọ́ ńbẹ̀, mo fẹ́ kí gbogbo wa jọ máa gbọ́, torí wípé ọ̀rọ̀ ìṣítí ni, torí wípé àwọn tí wọ́n sì wà ní inú ìgbèkùn ẹ̀sìn àjòjì, mo rò pé ìyẹn tún máa ràn wọ́n lọ́wọ́. Ìyẹn tí wọ́n bá dúró láti gbọ́ ohun tí wọ́n ń sọ, á ràn wọ́n lọ́wọ́. Ẹlòmíì tí ẹ ti gbọ́, ó ti mọ̀ wípé ẹ̀sìn àjòjì yìí, wípé irọ́ ni, ṣùgbọ́n kò tí ì ní ọkàn tó lè fi sọ pé à òun ti pinnu, kí ìpinnu òun dẹ̀ dúró, torí ó ní oríṣiríṣi nǹkan tó ń rò. Ṣùgbọ́n ibẹ̀ kọ́ ni mò ń lọ lénìí. Ẹ jẹ́ ká lọ sí ìdí tí a ṣe wà níbí. Kí mo kọ̀ yàbàrà níbẹ̀ yẹn ni. Mo fi ṣàlàyé ara mi fún ẹ̀yin olólùfẹ́ mi, kó má dàbí ẹni wípé mo ti disappoint yín àbí mo dójú tì yín fún nǹkan tí mò ń ṣe, torí mo mọ̀ wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà ẹ máa ń ṣàfẹ́rí mi pé kó jẹ́ èmi ni màá máa ṣètò, ni màá máa ṣètò, ni màá máa ṣètò. Ẹ dẹ̀ ti mọ̀, ó yẹ kí ọ̀rọ̀ mi ti mọ́ yín lára wípé mi kì í sábà máa wá sórí ètò, kì í ṣe ta ìráyè lọ títí náà, kì í ṣe ọ̀wọ́n epo ni tàbí ta ìrówó rà bójú wákàtí kan lọ tí n bá fẹ́ wá màá wá. Ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pé mi ì ṣe èèyàn kan tó máa máa sọ̀rọ̀ gbúrúgbúrú gbúrúgbúrú lójoojúmọ́. Mi ì ṣe irú èèyàn bẹ́ẹ̀. Ní báyìí, mo fẹ́ sọ̀rọ̀ nípa Olúwo. Tí n bá ní mo pè ní Olúwo, bí ìgbà tó jẹ́ wípé, kì í ṣe pé bí ìgbà tó jẹ́ wípé àbùkù ni fún àwọn bàbá wa. Bẹ́ẹ̀ ni, àbùkù ni fún àwọn bàbá wa tí wọ́n ti kọjá lọ, tí wọ́n ti jókòó sórí àpèrè yẹn. Àbùkù ni fún àwọn tó tẹ ìlú Ìwó dó. Àbùkù ni fún àwọn tó kọ́kọ́ jókòó ní orí àpèrè ìlú Ìwó. Tí n bá pe Rashidi ní Olú Ìwó, àbùkù ni fún àwọn bàbá wa tí wọ́n wà láyé láyé, tó wà láàyè, àtàwọn ìyá wa àti irú àwa yìí. Ṣùgbọ́n àbùkù yẹn, ṣe mọ̀ pé ó kángun sí ẹnìkan ju ẹnìkan lọ. Ó máa kọ́kọ́ ta báwọn náà kó tó wá ta bá irú àwa yìí, torí pé àwọn ni bàbá wa, àwọn ni ìyá wa nínú ìṣẹ̀ṣe, àwọn là ń wò níwájú. Ṣùgbọ́n kí n tó máa wọnú gbogbo ọ̀rọ̀ mi bọ̀, ẹ jẹ́ kí n mú láti kékeré, kí n mú láti ilẹ̀ pẹ̀pẹ̀. Ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ mi láyé ìgbà tí Yorùbá Nation tó ń gbóná gbúrúgbúrú, òun ni wípé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tèmi, ó dàbí téèyàn bá lọ sí ọjà, ìyá aláta tó lọ sọ́jà tó ra ata, á ṣa ojú ata, á ṣà sọ́tọ̀, á ṣa ẹ̀ṣà sọ́tọ̀. Iye tó máa ta ojú kọ́ ló máa ta ẹ̀ṣà. Òun ni mo máa ń fọ̀rọ̀ mi sọ. Bàbá mi Adéwùsì Owólabí, ẹ ṣeun, ẹ káàbọ̀. Bàbá mi Táíwò Bánúsọ, olólùfẹ́ mi látayébáyé. Ìfẹ́ tí gbogbo yín kúkú ní sí mi pátápátá, gbogbo yín, àtẹni tí mo mọ̀ àtẹni tí mi ò mọ̀, ìfẹ́ tẹ́ ẹ̀ ní sí mi, Olódùmarè ò ní jẹ́ kí ìfẹ́ náà kó parẹ́. Èmi náà wà ní jọra mi lójú. Ẹ̀yin náà, gbogbo ibi tó ti ń nífẹ̀ẹ́ yín, ẹ̀yin náà ẹ̀ ní dẹni àbùkù lọ́wọ́ wọn láṣẹ Èdùmàrè. Ṣé ẹ wá rí, mo fẹ́ kọ́kọ́ mú láti ìbẹ̀rẹ̀. Ṣé rántí ìgbà tí Rashidi jẹ ọba? Tẹ́ ẹ bá rántí, ọmọ kékeré báyìí ni, píníṣí báyìí ni nígbà tí Rashidi jẹ ọba, àfìgbà tó ṣe di arúgbó ọ̀sán gangan lọ́rọ̀ wípé ó fẹ́ máa sọ̀rọ̀, ó fẹ́ máa sọ̀rọ̀ lòdì sí àwọn bàbá ńlá wa. Ìyá mi Olúwayẹmisí Babátúndé, olólùfẹ́ mi kan báyìí, ẹ ṣeun. Ọmọ kékeré ló fi joyè nígbà náà. Tẹ́ ẹ bá rántí, ó máa wọ agbádá, a máa jó, àwọn onílù máa máa lùlù fún. Ó máa wọ kí ló ti ń porúkọ ẹ̀, a máa jó, àwọn onílù máa máa lùlù fún. Ìgbà mìíràn, nínú fídíò kan, ó wo nínú fọ́nrán kan, ó wọ aṣọ àwọn àáfàá yẹn gẹ̀rẹ̀jẹ̀ báyìí ni, irú aṣọ tí Ajánibélò máa ń wọ̀ yẹn, ó wọ̀ ọ́ gẹ̀rẹ̀jẹ̀ báyìí ni, tó máa kọ́wọ́ bọnú báyìí, ó fi ń jó, onílù ń lùlù fún. Gbogbo ìgbà yẹn ní àwọn bàbá wa ló yẹ kán ti fura. Kó tó dìgbà yẹn gan, ó yẹ kán ti fura. Mo níbi tí mò ń bọ́rọ̀ mi bọ̀, torí wípé iyì tó yẹ kán fi fura, wọ́n sọ wípé pàápàá jùlọ àwọn ọ̀dọ́, wọ́n ní ọba yìí dá o, ọba tó kó gbogbo ẹ̀sìn mọ́ra ni, ọba tó nífẹ̀ẹ́ ìran ẹ̀, ọba tí ò fẹ́ kí ẹ̀sìn dá wàhálà lẹ̀. Ọmọdé yìí tí ó fọmọdé joyè yìí, wípé In fact, ó lọ́pọlọ pípé. Ọba yìí ní swagger, gẹ́gẹ́ bí àwọn olóyìnbó ṣe ń pè é. Gbogbo ibi tá a ti máa ń rí bíi kó jó, bíi kó jó, á lọ sí ìlú òyìnbó, á tún lọ sọ̀rọ̀ ẹ àwọn baba ńlá wa, àwọn kinní kan kinní kan. Bíríkítí tí Rashidi máa yí, tí Rashidi máa yí, tí wọ́n tò jébó lóòṣà lọ́wọ́ tán, tó wá ní pé ó kú baba ńlá kù pọ̀nrín gbá ẹni tó máa bọ́ lọ́wọ́ òun. Ó padà shock ẹ̀yin bàbá wa. Bó ṣe shock ẹ̀yin bàbá wa náà ló shock àwa náà nínú ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n mo wá jókòó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo rò ó síwájú, mo rò ó sẹ́yìn. Ṣé mo pé ẹ̀yin bàbá wa èmi ẹ nífẹ̀ẹ́ mi nítorí wípé ọ̀tọ̀ ọ̀rọ̀ mi ò kí ń bomi là. Ẹ ò nífẹ̀ẹ́ mi nítorí wípé mo máa ń sọ òdodo ọ̀rọ̀ fún yín níbi tó ti pọ́n, níbi tó ti yí jù, tó jẹ́ pé mi ò tí ì rí, mi ò tí ṣe ni mi ì tí ì rí tó máa wá bá yín sọ. Wọ́n dẹ̀ ní wípé bí ọmọ ìyá méjì bá wọlé, tí wọ́n bá bọ́ síta, tí wọ́n bá kú sẹ́yìn, kẹ́ mọ̀ pé wọ́n lọ tanra wọn ni. Ṣùgbọ́n tí wọ́n bá bọ́ síta, kí tí kan gbọ̀nà ọ̀tún, tí kan gbòsì, tójú wọn kọrẹ́ lọ́wọ́, kẹ́ mọ̀ pé òdodo kan, ìkan lára wọn ti sọ òdodo fún ẹnìkan nínú wọn méjèèjì ni wọ́n bára wọn sọ. Ṣé ẹ mọ̀ wípé ní gbogbo ìgbà yìí táwọn sọ pé ah, bọ̀bọ́ yìí, báwo ni bọ̀bọ́ yìí ṣe ń ṣe báyìí, ó ti ń bọ̀ díẹ̀ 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 kó tó wá tóbi tó dé yìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn baba ńlá wa ló ń bá wí, àwọn baba ńlá wa ló ń bú, òrìṣà ló ń tàpá sí, irúnmọlẹ̀ ló ń sọ̀rọ̀ sí. Gbogbo yín ẹ wò nísìnyí, ó ti wá ṣe kí ni, ó ti dojú kọ yín báyìí. Wọ́n ní tó bá kojú sí ẹ kó ta, tó bá kọ̀yìn sí ẹ kó ta, tó bá tún wá ṣe kí ni, tó bá wá ku ẹ̀yin nìkan, kẹ́ ṣe kí ni, kẹ́ tó ru ara yín pa. Mo rò wípé kí ni Rasheed wò kó ló jẹ yó tó fi ń ṣe ikùn ẹ̀ gbẹ̀ǹdù sọlọ́dẹ. Mi ò rò, mi ò ríro. Ṣùgbọ́n nígbà tí mo wá rò ó lẹ́nu ìjọ́ mẹ́ta yìí, mo wá wò pé ah, àwọn bàbá yìí, àwọn ìyá yìí nídìí ìṣẹ̀ṣe, ìgbà tó jẹ́ wípé nǹkan tẹ̀yìn gùdù sí nìyẹn. Ẹ ti máa mú ọ̀tá, ẹ máa fi ṣọ̀rẹ́. Gbogbo inú yín báyìí lẹ máa ṣí fún ọ̀tá, gbogbo kọ̀ọ̀rọ̀ yín lẹ máa ṣí fún ọ̀tá. Bẹ́ẹ̀ ṣe ṣe fún àwọn ẹlẹ́sìn àjòjì nìyẹn tí wọ́n fi jogun wa débi tán jogun wa dé yìí. Torí tí kò bá sí òlélé, òlè ta, òlè jà láíláí. Rashidi ti wò ó, ó ti rí wípé òun ti gba gbogbo ohun tóun fẹ́ gbà lọ́wọ́ yín. Ọlọ́gbọ́n lọ̀rọ̀ mi máa yé. Ó rí pé òun ti gba gbogbo nǹkan tóun fẹ́ gbà lọ́wọ́ yín. Ibi tẹ́ ẹ jọ dé sí ẹ̀yin lẹ mọ̀, ibi tẹ́ ẹ sọ sí ẹ̀yin lẹ mọ̀, bẹ́ẹ̀ ṣe jọ pátá ẹkún ẹ̀yin nìkan lẹ mọ̀. Ṣùgbọ́n òun ti mọ̀ wípé òun ti gbà á pé lọ́wọ́ yín. Ó wá kọjú ìjà sí yín. Mo sọ fún yín lọ́jọ́ kìíní àná wípé olóṣùká tó bá mú nǹkan ẹ̀, wọ́n á tún fi nǹkan ẹ̀ tán gbà lọ́wọ́ ẹ̀, wọ́n á tún fi bá ẹ jà, wọn ò mọ̀ láì dáa. Kí ló dé tó jẹ́ pé ẹ̀yin bàbá wa àti ìyá wa nínú ìṣẹ̀ṣe, ẹ̀yin kì í ṣèwádìí fínífíní, ẹ̀yin kì í béèrè sí kẹ́ tó gbègbè sí ayé wa léèyàn lọ́wọ́? Kí ló dé? Ṣé bí wọ́n sọ wípé ìfura loògùn àgbà ni? Wọ́n ní ojú làgbà yá, àgbà kì í yánu. Ẹ̀yin kan náà lẹ pòwe tẹ́ sọ wípé wọ́n á jẹ ọmọdé tí ò bá mọ̀wé, tó bá mọ̀wé àbí nǹkan, wọ́n á já kinní kan sọ́wọ́ ọ̀tún, wọ́n á já kinní kan sọ́wọ́ òsì. Wọn ò dẹ̀ ní fi hàn án. Wọ́n ní tó bá tún fi hàn án, wọn ò tún ní kọ́ bọ́ ṣe ń lò ó. Tí wọ́n bá tún wá kọ́ bọ́ ṣe ń lò ó, wọn ò tún ní kọ́ bí gbogbo ẹ̀ ṣe máa bàjẹ́ mọ́ lọ́wọ́. Ẹ ti kọ́, ẹ ti fi ṣe gbogbo ẹ ti bá ẹ ti, ó ti pín sí Rashidi tìwọ́ ẹ, ó ti pín sí lọ́wọ́. Kò sí nǹkan tẹ́ lè dá ṣe fún mọ́. Níbi tẹ́ ẹ gbẹ lẹ́yìn dé, ẹ gbẹ ní eyín náà ó lágbára. Torí tá a bá máa bá yín sọ, ẹ máa bá tiwa jẹ́ pátápátá.
Ẹ̀yin bàbá wa, mi ò wá bú yín o, mi ì dẹ̀ wá sọ̀rọ̀ burúkú sí yín, ṣùgbọ́n mo fẹ́ kẹ́yìn náà gbé, mo fẹ́ kẹ́yìn náà gbé sínú ọpọlọ yín pé à ń tọ́mọbìnrin yìí ń sọ ọ̀rọ̀ ni. Àkókò ti dé, àwa ọmọ yín ti padà délé. Kí ló ẹ tún wá kiri? Kí lẹ tún wá kiri tẹ́ ń gbé ọjọ́ ọ̀la wa, tẹ́ ń gbé èní wa, ọ̀la wa, ọ̀túnla wa, àtàwọn ọmọ tí ò tí ì dé gan, ẹ̀ ti gbélé wọn lọ́wọ́, láwọn ọ̀tá lọ́wọ́. Àwa tá a wá délé ní yẹ̀yẹ́ yẹ̀yẹ́ yẹn wá pọ̀ lára wa. Ẹ dẹ̀ wà láyé, ẹ̀ kú, ẹ dẹ̀ ń wò ó. Ṣé báwọn tó tán fi agbára yẹn lé yín lọ́wọ́, ṣé bó ṣe ṣe nìyẹn? Ẹ̀yin náà ẹ bá ẹ jẹ́ ká jọ bìrà wa ní wípé kán gbé ìgbésí ayé wa lé ààrẹ ní anybody lọ́wọ́. Ọmọ ìlú gan kò tí ì rí gbà. Ṣebí láyé àtijọ́, àwọn bàbá yẹn kó bá ní agbára tó lágbára tó le tá àrírú ẹ̀ rí, wọ́n á kọ́kọ́ ṣe ìdánwò fáwọn ọmọ kó tó di pé wọ́n gbélé ọmọ yẹn lọ́wọ́. Ẹ̀yin ò wá ṣe ìdánwò kankan mọ́. Tó bá ti ra nǹkan kékeré báyìí, láì ṣọmọ òkókó, láì ṣe, wọ́n ti fi ìṣẹ́ àti ìyà, wọ́n ti fi ba ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa nínú ìṣẹ̀ṣe jẹ́, débi wípé tí wọ́n bá rí nǹkan kékeré báyìí, wọ́n lè ta ọjọ́ ọ̀la àrọ́mọdọ́mọ tara wọn gangan. Kì í ṣe gbogbo ìlú o, títí tara wọn, wọ́n lè tà á fún ẹnikẹ́ni. Kì í ṣe ti gbogbo ìlú o. Tá bá tiẹ̀ sọ pé ti gbogbo ìlú, à á máa lọ sí ọ̀nà jíjìn. Títí wọn gangan, wọ́n ready àti bá yí ara wọn já àbí kán kíra wọn mọ́fá. Ṣé mọ̀ pé mi ò bu yín? Òótọ́ ọ̀rọ̀ là ń sọ, torí pé ó ń dùn wá bẹ́ẹ̀ ṣe ń ṣe. Olúwo bẹ̀rẹ̀, Rasheed Ìwó, ó bẹ̀rẹ̀ láti ibi pẹlẹbẹ, ó mú ọ̀lẹ̀ jẹ, mú ọ̀lẹ̀ jẹ, mú ọ̀lẹ̀ jẹ. Ó rí pé ẹ̀ ṣe nǹkan kan fóun, ó wá mú yín jẹ báyìí lójú ẹ̀mí yín. Ẹ̀ sì lè ṣe nǹkan kan yìí náà, ẹ̀ lè ṣe nǹkan kan, torí ó mọ̀ wípé ayé yín rèé lọ́wọ́ òun. Kí lẹ ṣe fún tó le tó yẹn? Báwo lẹ ṣe ṣe tó le tó yẹn? Ṣe bólódùmarè ló máa ń sọ wípé kò tí ì dẹni tó tí kò lè mú ni? Ṣẹ́yìn ní nǹkan kan tẹ́ ẹ ṣe fún yàn tẹ́ ẹ lè bàjẹ́ mọ́ lọ́wọ́ ni, àbí tẹ́ ẹ lè gbà lọ́wọ́ ẹ̀? Ẹ̀yin ṣe, ẹ̀yin ò kì í rojọ́ iwájú kẹ́ ẹ tó ṣe ni? Ìbéèrè ni, torí tí kò bá ní nǹkan, mo tún sì ń tún sọ, tí kò bá ní nǹkan tí Rashidi Ìwó jẹ, kò ní ṣekùn gbẹ̀ǹdù sọlọ́dẹ tiyín. Ṣe bó yẹ kẹ́ máa yẹ̀ wò? Ẹnu ọjọ́ mẹ́ta yìí là ń wò wípé là ń sọ fún ẹ̀yin bàbá wa tẹ́ wà nídìí Ifá, tá ń sọ fún ẹ̀yin bàbá wa tẹ́ wà nídìí ìṣègùn pé ẹ jọ̀ọ́, àwọn àáfàá yìí, àwọn pásítọ̀ yìí, wọn ò ro rere kò yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má máa change oògùn pẹ̀lú àwọn pásítọ̀ àti àwọn àáfàá yìí mọ́. Ibi tó yẹ kí ibi gíga tó yẹ kẹ́yìn bàbá wa tẹ́ ẹ jẹ́ babaláwo, ẹ̀yin bàbá wa tẹ́ ẹ jẹ́, ẹ̀yin ìyá wa tẹ́ ẹ jẹ́ ìyáláwo, ẹ̀yin bàbá wa tẹ́ ẹ jẹ́ oníṣègùn, àwọn ìyá wa tó jẹ́ oníṣègùn àtolórìṣà àti jagunjagun, gbogbo ẹ̀ ló ti wà lọ́wọ́ wọn. Bàbá wa kan ń sọ̀rọ̀ lórí TikTok àsìvà àmọ́ ṣé mo kó máa sọ kinní kan pé ẹ má ṣe kinní kan lójú ọmọdé, tẹ́ bá ṣe é lójú ọmọdé, ọmọdé mọ̀, kò sì ní gbàgbé láéláé. Gbogbo tẹ́ ń ṣe yìí á mọ̀, á dẹ̀ lè gbàgbé. Bàbá yẹn sọ lórí TikTok níjọ́ náà wípé ha, babaláwo ni wọ́n. Ó ní ha, tó bá di bó lọ yà mí láàrin àwọn àtàwọn ẹlẹ́sìn àjòjì, ó ní kẹ́nikẹ́ni má gbójú lóògùn, torí wọ́n ní oògùn náà, wọ́n ní ju yín lọ. Ta ló gbélé wọn lọ́wọ́? Ta ló gbé nǹkan tá à ń pè lóògùn yìí? Ta ló gbélé wọn lọ́wọ́? Ẹ̀yin náà ti ń regret. Tẹ́ ẹ bá wá regret, ṣé èèyàn téèyàn bá mọ ibi tó ń lọ, tíbi tá à ń lọ ò bá dáa, tí ò bá dájú, ṣé èèyàn kì í padà sẹ́yìn ni? Ní tèmi ń sọ nìyẹn. Kì í ṣe pé mò ń rí ẹ̀yin bàbá wa fín, kì í ṣe pé mò ń rí ẹ̀yin ìyá wa nínú ìṣẹ̀ṣe fín, láíláí mi ò tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo ti sọ wípé tí n bá ń la ẹnu, tí ọ̀rọ̀ bá ń jáde, ẹ máa wò wípé àwọn irúnmọlẹ̀ ló ń gbẹnu mi sọ. Abẹ́ ti rí ọmọ kankan tó bá yín sọrú eléyìí tí mò ń bá yín sọ rí? Ṣe báwa ọmọ yìí ní lọ là máa bá yín sọ?
Bí àwọn ẹlẹ́sìn àjòjì bó ṣe ṣe ojú wọn fìrí tó bà wọ́n lẹ́rù, torí wípé wọn ò rí ẹnikẹ́ni láti ṣe kíni, láti ta wọ́n láyà látijọ́ ọjọ́ yìí. Bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ kẹ́yìn náà máa rò ó, torí àwọn ní gbogbo àwọn àgbààgbà tó wà ní gbogbo àgbà ńlá ayé yìí, àgbààgbà wa ọmọ kóòtù òjìrè ni mo mọ̀ pé gbọ́n jù, torí wọ́n ní ọgbọ́n nínú, wọ́n ní ìmọ̀, wọ́n ní òye. Ṣùgbọ́n àwa mọ bí ọgbọ́n yẹn ṣe wá da orí wa kodò tá a wá ń ṣe ẹrú níbi gbogbo nígbèésí ayé wa. Débi wípé ẹ̀yin lẹ tún gbé èèyàn débẹ̀ pẹ̀lú agbára yín, ẹ̀yin lẹ gbé pé kó lọ jókòó sílùú Ìwó. Ẹ̀yin yìí náà ló tún wá ń tẹ̀ lórí bàṣubàṣu mọ́lẹ̀, ó dẹ̀ ń sọ wípé kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe. Ẹ dẹ̀ rí nǹkan kan ṣe sí. Àwa tá a jẹ́ ọmọ yín gan, àwa tá a jẹ́ ọmọ yín tá a jẹ́ pé ìdí ìṣẹ̀ṣe la dúró sí, bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ohun tá à ń sọ kò tẹ́ yín lọ́rùn. Ẹ̀rọ ẹ̀fọ́ lásán gan ẹ̀rọ fún wa jẹ, bá a ṣe ró la ró yìí. Ṣùgbọ́n Rasheed Ìwó, gbogbo ohun tí ó kọ̀ǹtró ìgbésí ayé wa ẹ ti gbélé lọ́wọ́. Ó ti wá jókòó tì yín lọ́rùn pé kò sí bàbá ńlá kú bàbá kọ̀rin pọ̀ gba ẹni tó máa bí òun. Bí bẹ́ẹ̀ kọ́, ó yẹ kó tiẹ̀ bẹ̀rù díẹ̀. Rasheed ò bẹ̀rù o, torí ó rí ó nínú ara ẹ̀, ó ti rí yín tán, òpin yín kò síbi tẹ́ ẹ kù sí mọ́. Ṣé ẹ mọ̀ ni? Lójú Rasheed Ìwó, kò sí kọ́lọ́fín kankan fún yín mọ́, kò sí. Ṣé bó máa ń sọ kinní kan ni wọ́n máa ní wípé ohun tágbàlagbà bá fi jẹ ẹ̀kọ ẹ̀ tó fi ń jẹ ẹ̀kọ, abẹ́ ewé ló wà. Eléyìí tó wà lábẹ́ ewé gan ẹ ti gbélé Rasheed lọ́wọ́. Ìyẹn ló fi sọ fún yín wípé kò sí ohun tẹ́ ẹ lè ṣe. That is the height of it. Tẹ́ ẹ bá gbọ́ yẹn, wọ́n ní níbi tí èèyàn máa ń ṣe nǹkan dé, wọ́n ní kí ìjímèrè kó ṣọ́ gígùn kó má bàa gungi aládìí. Rasheed gungi aládìí, nǹkan kan ò ṣẹlẹ̀, ayé ò torí ẹ̀ parẹ́. Kò sí nǹkan tí Rasheed ò tí ì wù níwà, kò tí nǹkan tí ò tí ì fẹnu ẹ̀ sọ, kò sí nǹkan tí ò tí ì fi wá ẹ̀ hù, kò sí nǹkan tí ò tí ì ṣe. Ṣùgbọ́n àwa yìí tá a bá bọ́ síta, tá a bá wá sòdodo ọ̀rọ̀ fún yín, ẹ máa máa lé wa kiri ni. Ṣó dáa bẹ́ẹ̀? Ṣó dáa bẹ́ẹ̀? Ká máa tóra ẹni bá rìn, ká pera wa lóníṣẹ̀ṣe, ká tún má lè tóra ẹni bá sọ̀rọ̀. Ṣó dáa bẹ́ẹ̀? Ṣé yẹn ń dáa? Gbogbo àwọn fídíò tí Rasheed Ìwó ń ṣe, ṣe rò pé lójú lásán ni? Abẹ́rù pàwọ́ ọmọ yín àkín ronú ni. Ibi tẹ́ ẹ wà kí lẹ̀ ń ṣe sí? Àwa tá a jọ́ mọ yín gan àjókòó tẹ̀tẹ̀rẹ̀ pé ní tí bọ̀bọ̀ yìí ń sọ yìí, ní tí bọ̀bọ̀ yìí ń sọ yìí, èyí pọ̀ jù, ó ká màmá, ó ká nkà. Eléyìí ò ń ṣe wípé kán tọwọ́ bọ̀yàn lójú kán rò jáde nìkan, ó ti tọwọ́ bọ ẹ̀mí. N tó ń jẹ́ ilẹ̀ káàárọ̀ òjìrè lójú táyé ní gbogbo ayé ló ń wo ẹlẹ́yà tí Rasheed Ìwó ń fi yín ṣe. Ẹ wò pé ó ń fira ìṣẹlẹ́yà ni. Ṣé ìtàn máa gbàgbé léyìí tó ń ṣe? Ìbéèrè ni, kò fàjà. Gbogbo eléyìí tí Rasheed wọ́n dẹ̀ ní kò sí nǹkan tó ń bọ̀ tí ilẹ̀ ò lè gbà, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ tí Ifá kì í mọ̀ sí. Gbogbo ẹ̀yin àgbààgbà nílùú Ìwó, ẹ̀yin ò dáfá kan rí wípé olórí burúkú ọmọ kan máa dé o, wípé gbogbo ayé wa ló máa mú síta lórí olójútáyé. Ẹ̀yin ò dáfá kan rí, abẹ́ tí ẹ̀ dáfá kan kò tiẹ̀ sí ní kò sí, àfi tẹ́ ẹ̀ bá dáfá lórí ilẹ̀ Ìwó yẹn. Ẹ̀yin bàbá wa, kò sí bẹ́ẹ̀ ṣe lè fẹ́ sọ fún wa, torí pé kò sí àwa tá a jọmọ yín lánàá alánàá tán bí wa yìí gan. Tá a bá dá ifá, àfi tá a bá dáfá, tá a bá fẹ́ gbé ìgbésẹ̀ nìkan ló, tá a bá dá ifá ìgbésẹ̀ tá ì tí ì gbé, ifá máa sọ fún wa lẹ̀ pé n tó o máa ṣe nǹkan kan báyìí níjọ́ iwájú, o fẹ́ ṣe nǹkan kan báyìí, òun gbèrò láti má ṣe o. À ń bèlè tà sí ẹ̀yin tẹ́ bí wa, tẹ́ ti bí wa kùnrin pọ́n gbá wa dànù.
Kẹ wá sọ pé Ifá ò sọ fún yín. Àwọn wo ló ní Ifá máa sọ̀rọ̀ tó jẹ́ pé láàárín ẹ̀yin bàbá wa yìí náà la máa rí tán máa tún da ohùn Ifá? Ṣebí nǹkan táwọn ọmọ òfò tó wà nínú ẹ̀sìn àjòjì fi ń ṣi ìyáláyà àti babaláku bàbá wọn ṣe yẹ̀yẹ́, tó fi ra wọn ṣe ẹ̀sìn nìyẹn. Ìgbà táwọn ẹlẹ́sìn àjòjì, táwọn òyìnbó máa gbẹ́sìn òfò dé àtàwọn àràbò, ṣebí Ifá sọ, ṣebí láàárín yìí náà ni láwọn bàbá wa tó ti lọ. Eléyìí tó ń bọ̀ yìí náà, ṣebí láàárín yìí náà ni. Ṣé Ifá ò ti ní sọ wípé ha nílùú Ìwó yẹ jẹ́ aṣọra, jẹ ọba o, jẹ olórí o, olólórí burúkú kan tí Ifá ń wò yìí, olórí burúkú ayé àti ọ̀run ni. Ẹrúbọ, ẹ ṣètùtù ó, kẹ́ fi ẹbọ pa wèrè dànù ibikíbi tó bá wà, kó sùn kó má jí mọ́, káyé ẹ pin síbẹ̀. Ẹ rí yẹn ṣe gbàtẹ́ ẹ̀ ní tẹ̀lé ọ̀rọ̀ Ifá, because olórí burúkú yẹn ó wù yín kẹ́ ẹ gbé sórí oyè wa. Kì í ṣe gbogbo yín o, ọ̀pọ̀lọpọ̀ alátẹnujẹ nínú àwọn afọbajẹ ìmíràn gan ó máa wà nínú àwọn oníṣẹ̀ṣe ìlú yẹn tọ́dẹ̀ máa dúró gbágbá báyìí pé ẹ Ifá ò mú o, ṣùgbọ́n àwọn dúró tì á. Àwa yìí tá a bá sọ pé nǹkan máa ṣẹlẹ̀, yóò rí bẹ́ẹ̀ náà ni. Lọ́jọ́ kó tiẹ̀ ó ti wọlé, ayé yín dẹ̀ máa pin lójú ẹ̀mí yín. Ẹ mọ̀ pé tó bá tiẹ̀ jẹ́ pé ẹ̀yin fúnra yín nìkan lè ń fi kíní yìí kó bá Ìbàdàn, gbogbo ìlú, gbogbo ìlú, gbogbo àwọn ọmọ tí wọ́n ti bí. Rasheed Ìwó ti fi kí ló ti porúkọ ẹ̀, ìtàn burúkú ó ti fi balẹ̀ nínú ìlú tí ò kì í ṣe ìlú tí wọ́n dálẹ̀ lénìí, ìlú tó ti dálẹ̀ láti ọ̀rọ̀ inú fálátà wọn nígbà ìwáṣẹ̀, kì í ṣe ìlú tó ṣẹ̀ jáde táwọn òyìnbó dé tó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa pé wọ́n yá ẹ dúró síbí, ó yá ìwọ dúró síbí, ó yá ìwọ dúró síbí. Ìlú ìgbà ìwáṣẹ̀ tí ń bẹ nínú Ifá mà ní. Kò sí gbogbo ìgbà ìgbésí ayé yìí tí wọ́n jẹ́ kí nǹkan wọn rálẹ̀ tó ilẹ̀ káàárọ̀ òjìrì. Gbogbo ìlú ló máa ń protect history wọn, ìtàn wọn, àwọn nǹkan wọn, àwọn nǹkan tó ti lọ tó ti lọ wọn, wọ́n máa ń dáàbò bò ni. Ẹ̀yìn tí yẹn máa fi palẹ̀ ní bẹ́ẹ̀ èèyàn bá mú ₦1 wá, ayé ti pin síbẹ̀. Kò sí nǹkan tẹ́ ẹ̀ lè gbé lẹ̀ fún. Kò tiẹ̀ dìbà pé wọ́n gbọ́n gbé ₦1 fún yín, ẹlòmíràn kó kàn dọ̀bálẹ̀ fún yín, kó máa kà kà yín, kó máa sà yín kì yín. Bẹ́ẹ̀ yẹn máa dà á lẹ́rìí, ẹ máa da tọwọ́ yín lẹ̀ ni. Báwo ni, ibo ni sense àwọn àgbààgbà ayé àtijọ́ yẹn wà tó jẹ́ pé àárín àwọn ọmọ wọn tó bá ti ń wò, wọ́n ti mọ ọmọ tó máa burú, wọ́n ti mọ ọmọ tí ò ní bìkítà ńjọ́ iwájú, wọ́n ti mọ ọmọ tó máa ba ayé jẹ́, wọ́n ti mọ ọmọ tó jẹ́ wípé kò sí nǹkan náà, kò lè tètè bínú, wọ́n ti mọ ọmọ tó jẹ́ wípé tẹ́ bá gbé nǹkan lé lọ́wọ́, ẹnu ẹ̀ bò. Gbogbo ẹ̀ làwọn bàbá yẹn àtàwọn ìyá yẹn mọ̀. Àmọ́ ẹ̀yin ti sìn, bóyá ẹ̀ kí ń wò ó délẹ̀ ni o, bóyá ojú táwọn bàbá wa nìyẹn ẹ̀ ní mọ́ ni o, bóyá ìṣẹ́ àti ebi tí ìjọba fi ń pa ìlú ni o, kò wá yé mi. Torí kò sí ìṣẹ́ tó lè ṣe èèyàn ní tèmi o, ni mò ń rò ni o, kò sí ebi tó lè pààyàn tó lè mú kéèyàn gbé ọjọ́ ọ̀la àwọn àrọ́mọdọ́mọ tiẹ̀ gangan kó gbélẹ̀. Kò sí. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé a dẹ̀ ṣì ní àwọn àgbààgbà yìí láàárín wa. I'm talking from experience. A sì ní àwọn àgbààgbà yìí láàárín wa tó jẹ́ pé kò sí nǹkan tó lè ṣe, ò bá forí ṣe, ò bá àfọyín ṣe, tinú wọn máa máa gbénú ni. Wọ́n á dẹ̀ máa wù ẹ́ bí ìgbà tó jẹ́ pé wọn ò mọ nǹkan kan. Irọ́ ni. Torí wọ́n wù ẹ́ bí pé ara eléyìí gbóná, eléyìí a lè bá sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yìí, eléyìí a lè bá ṣerú àwọn nǹkan báyìí. Ẹ̀yin ò kì í ṣe yẹn mọ́. Ẹ̀yin ò kì wọ́n ní onílé tí ò bá fura, olè á kó. Rasheed Ìwó wọnú ilé yín, ó kó yín lẹ́rù, ó kó yín lẹ́rù, ó pa ayé jẹ́. Pánsá ò fura, pánsá jánu. Ṣá ìta já sí yìí ò jùnà lọ báyìí tó ń rá yín lára tá à ń jó teyín-teyín báyìí. Ṣáà ṣé nítorí pé a sì ń rìn àárín bí rìn À ń jóná lọ́wọ́ là ń wò yìí. Wọ́n ní àjà òfura àjà jìn, ibi tá a jìn ojú kò tó lọ lọ́wọ́ Rasheed. Ẹgbẹ́ olè ọlọ́ṣà ọ̀fọ́n abatẹnijẹ́ ẹgbẹ́ sórí ipò. Báwo lẹ ṣe ń sùn náà? Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin lẹ ṣe kinní yìí, lẹ ṣe, ẹ̀yin lẹ gbé arákùnrin yìí débi tó wà, ẹ dẹ̀ ń sùn. Ṣó yẹ kẹ́ ẹ sùn? Ṣó yẹ kẹ́ ẹ sùn? Kò yẹ kẹ́ ẹ lójú oorun. Àwa gan-an tá a dé lánàá gan-an a lójú oorun, ẹ̀yin dẹ̀ ń sùn, ẹ̀ tún hanrun. Ta ló fún yín ní irú àyè yẹn láti sùn nígbà tẹ́yìn gangan fúnra ara yín tó jẹ́ pé ẹ̀yin lẹ gbé wa lé lọ́wọ́? Rasheed wo bó ṣe wà yẹn, tó bá tún di ó pẹ́ jù ni. Ẹ rí pé mi ò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ láti jọjọ yìí, torí mo believe pé ó dàbí èèyàn tó jẹ́ wípé á kàn tún wọlé, tó bá rí pé ẹnu yín títí dákẹ́ lórí ọ̀rọ̀ òun, á tún ya yangan sílẹ̀. Ó yá, ẹ̀yin adìyẹ máa ṣàjẹ́, mi ò sì kí ń ṣàdìyẹ, torí ẹ̀yin àgbààgbà ẹ mọ ohun tá ẹ ṣe fún tó fi lè máa ṣekùn gbẹ́ndù sí yín. Ẹ mọ ohun tẹ́ ẹ ṣe, ẹ mọ ibi tẹ́ ẹ ṣe dé, ẹ mọ ibi tẹ́ ẹ eléyìí tá a tún sọ yìí, a tún ti ṣẹ̀yìn. Ẹ tún máa gbé pè bọ́ síta ni, ẹ tí ì gbé èpè bọ́ síta fún Rasheed Ìwó. Àwọn alálẹ̀ adé bá mi ṣe ilé ìkéyìí tó bá gbé pè bọ́ síta nínú yín, ó máa fọmọ ẹ̀ di afárá ẹ̀ di gbogbo ohun tó ń dùn mọ́ nínú ló máa fi di, torí eléyìí pọ̀. Mo mọ̀ yín, ẹ tún máa gbé bọ́ síta. Ó kú ti mọ́ mi lára, bẹ́ẹ̀ ṣe ń gbé bóde nìyẹn, bẹ́ẹ̀ ṣe ń gbé bóde nìyẹn. Èpè yìí ni ẹ wá máa ṣe pè, èpè rabandi rabandi, gbogbo ẹ̀ là ń rí, gbogbo ẹ̀ là ń gbọ́, gbogbo ẹ̀ là mọ̀. Ṣùgbọ́n ṣá, ẹ bìrà yín níbikíbi tẹ́ ẹ bá jókòó sí nínú odò ìsàlẹ̀ ẹkùn yín lọ́hùn lọ́hùn pé ṣé léyìí tó ń ṣẹlẹ̀ yìí ṣó ń dáa, ṣó ń dáa bẹ́ẹ̀, ṣé kó máa lọ bẹ́ẹ̀, kó rí báyìí? Ẹ dẹ̀ wà láyé. Ẹ́ ẹ̀gbọ́n ìyá mi máa ń sọ kinní kan tó bá fẹ́ búyàn, á ní à, ìwọ ọmọ bàbá òkú ayé yìí, ṣòkú ayé nìyí ni. Ẹ wà láyé, kò sí function. Àmọ́ tó bá ní kẹ́ ẹ lọ function síbi tó máa ti ba tiwa jẹ́, ẹ máa over function ni. Ṣùgbọ́n táwa bá wá ń sunkún sí yín lọ́rùn wípé ẹni yìí ń ba ayé jẹ́, ẹni yìí ń bà ọ̀nà jẹ́, ẹni yìí ti ba gbogbo nǹkan jẹ́, ó ti jẹ́ káyé jápọ̀ mọ́rùn. Kàkà kẹ́ function, ẹ máa máa tìdí ni, ẹ máa wá go solo bí ìgbà tó jẹ́ pé ẹ exist mọ́, kò sí yín mọ́ láyé. Bẹ́ẹ̀ sì wà níbi tẹ́ wà, ẹ dẹ̀ ń gbọ́ sétí, ẹ ń wò ó báyìí tó ń ṣẹlẹ̀. Kí ni ká ti pè yẹn? Ẹ dẹ̀ fẹ́ kẹ́nikẹ́ni sọ̀rọ̀ ń pa ẹ̀. Báwo la ṣe ń ṣe yẹn? Mo kò máa ń wo gbogbo àwọn èèyàn tó máa gbé fídíò Rasheed Ìwó bọ́ síta tá a máa sọ pé ọmọ àlè ni ẹ́, kíní kan ni ẹ́. Ó tá a bá bẹ́ wọn wí, ká bẹ́ràn wí. Ẹ̀rí tí mo ti bá Rasheed wí látàárọ̀, torí mi ò rí bá wí ni, mi ò rí bá wí. Láńlọ́ọ̀dì tó gba tẹ́nàntì, tí tẹ́nàntì wá ń rí láńlọ́ọ̀dì fín, tí ẹ máa bá tẹ́nàntì wí ni, láńlọ́ọ̀dì lẹ máa rí bá wí. Láńlọ́ọ̀dì ló fààyè gba tẹ́nàntì. Pápápá wàá ti já ilé, wàá ti já ìwé kúrò nílé mi fún un. Ẹ jáwé lé Rasheed Ìwó, ó wá dára bà mọ́ yín lọ́wọ́, ó digi ńlá. Ó dàràbà, ó digi ńlá, ó gbẹbọ lọ́wọ́ yín lójú méjèèjì ni. Wọn ò dẹ̀ bí wa dáa, a gbúdọ̀ gbẹbọ yìí lẹ̀ ni. A gbúdọ̀ gbẹbọ fún Rasheed Ìwó. Fọ́nra ara yín báyìí, ẹ máa ń fọwọ́ yín wá. Àwa fúnra yín lẹ máa ń ṣe èèmọ̀ èèmọ̀.
Ẹ̀yin bàbá wa àti ìyá wa nínú ìṣẹ̀ṣe, ẹ dẹ̀ lajúlẹ̀ báyìí, ẹ la ọpọlọ lẹ̀ báyìí, ẹ la gbogbo ẹ̀ lẹ̀ báyìí, ẹ dẹ̀ ṣe mọ̀, èèmọ̀ á wá dé, a máa ṣe gbogbo wa papọ̀. Inú yín á dẹ̀ dùn, ẹ dẹ̀ jókòó síbi kọ̀ọ̀kan bíi pé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ẹ dẹ̀ wà peaceful, ẹ jẹun, ẹ mu, ọkàn yín á tún balẹ̀. Èmi máa máa sọ o, màá máa sọ táwọn igbarúmọlẹ̀ bá ń fún mi láyè láti máa sọ, torí ẹ lè gbẹ̀mí mi, ẹ lè gbẹ̀mí mi. Mi ì sọ pé ẹ lágbára láti gbé àfọ̀ṣẹ jáde, ó ti mọ́ mi lára, ó ti mọ́ mi lára. Ẹ máa máa ṣe lọ ní ṣépè ṣépè ṣépè, èpè lọ́ fi bàtà yé tiyín jẹ́. Rasheed Ìwó yẹn, ẹ ṣépè fún rí, kò ká yín lára rí kẹ gbé èpè tútù àti gbígbóná bọ́ síta rí fún. Irú àwa yìí lẹ máa ń dojú ẹ̀ kọ. Irú àwa yìí ni tá a ṣẹ̀yìn, tá a ròyìn níbi pé ká bá yín sọ yìí náà ní tára yín kò tọ́ ọ̀rọ̀. Ẹ́ níbi pé ká bá yín sọ tára yín kò tọ́ ọ̀rọ̀. Eléyìí táwa bá ṣe, tẹ́mi bá ṣe lórí social media lẹ máa rí. Ẹ kì í rí ti Rasheed Ìwó, ẹ máa ń gbójú sọ̀hún ni àbí kẹ́ díjú pa, kẹ́ ṣe bí pẹ́ sùn. Ṣó dà bẹ́ẹ̀? Ṣó dà bẹ́ẹ̀? Nínú èmi àti Rasheed Ìwó, ta ló yẹ kẹ́ ẹ gbé èpè fún? Ó tún ti bá yín sọ. Ṣebí babaláwo kan ló dọ̀bálẹ̀ síwájú Rasheed Ìwó? Ṣé gbogbo yín rí fídíò yẹn tó ń ṣe àdúrà fún mi ní pè ní wúre, tó ń ṣàdúrà fún, tó ń sọ pé Ifá ló máa ṣe kíníkan kíníkan? Ṣe babaláwo ni tó ń pe àyájọ́ kí ló ti ń porúkọ ẹ̀, ohun Ifá tó fi ń ṣe àdúrà fún? Ṣebí kan lára ẹgbà ẹ̀yin bàbá wa yẹn náà nìyẹn. Àbó nǹkan abẹ́ẹ̀rí lórí ayélujára. Tá a bá wá sọ̀rọ̀ ṣáàṣì sọ ni pẹ́yìn yìí náà ni. Mi ì sọ pé gbogbo yín ẹ̀ ní underline yẹn. Èyí léyìí ẹ̀yin tẹ̀yìn iṣẹ́ yẹn ló máa máa ká yín lára. Pé ẹ mọ̀ pé ẹ wà guilty of nǹkan tí mò ń sọ. Tó bá ní kán tún fi di kókó yín wo, ẹ̀yin gangan ni. Ẹ̀yin ni jíìnì tí ń bẹ nínú ìgò. A dẹ̀ máa máa sọ náà ni. Torí pé tá a bá ṣe ń bá yín sọ, ẹ̀yin náà á máa rí i. Bó tilẹ̀ jẹ́ pé nísìnyí èpè lẹ fi ń bára yín jà. Àti gbígbóná àti tútù kò sí tí ò sí lọ́wọ́ yín. Àti èpè òjọ́ tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ lọ mọ́ torí ìtara yín. Kò sí tí ò sí lọ́wọ́ yín tẹ́ ẹ kì í lò. Kò sí. Èmi náà dẹ̀ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ èèyàn náà, ìbànújẹ́ ara yín lẹ̀ ń wá, kì í ṣe tèmi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń wò mí tó jẹ́ wípé inú yín ò mọ́ sí mi bínú mi ṣe mọ́ sí ilẹ̀ wa, tẹ́ ẹ máa dúró de káyé yín bàjẹ́ láì ṣe tèmi, ó máa padà bàjẹ́ fún yín ni. Lọ́lá àwọn ìgbàrúmọlẹ̀, ó máa padà bàjẹ́, tá bàjẹ́ fún yín tí kò ní sí àtúnṣe. Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn? Àwa máa máa bá yín sọ. Torí wípé bílẹ̀ yìí bá dàrú, kò ní jẹ́ ti yín nìkan, àtàbára alé, àtàbára oko, àtàbá yín, àtàbá wa. Ẹ̀yin nìkan kọ́ ṣáà lẹ nílẹ̀, àjọ níní, ogún ní gbogbo wa ni. Bó tilẹ̀ jẹ́ pé kò sí plọ́ọ̀tì kan tẹ́ yọ fún wa ńbẹ̀, but kò síbòmí, mi ò fẹ́ kú sájò, mi ò dẹ̀ lè kú sájò. Tẹ́ ẹ bá gbọ́ pé ìkọ̀kan ṣòtà Tọ́lá lé ní mo dàgbà, mo dàgbà, mo fẹ́ parí, mo forígi jóbi. Ilẹ̀ káàárọ̀ òjíire ibẹ̀ ni màá lọ ṣe kíni nígbà tá a ti máa gbalẹ̀ wa tipẹ́ tipẹ́ tipẹ́, tí màá ti darúgbó, ibẹ̀ ni màá darúgbó tí màá dàgbà sí, tí màá tẹ̀pa sí, ibẹ̀ dẹ̀ lọ́ máa sinmi sí. Ṣó ti yé yín? Èmi ò ń ṣe ẹni tó máa wá sájò, tó máa tàjò kù sájò, tó máa gbé sájò tòkútòkù, èmi kọ́. Torí ẹ̀ la ṣe ń sọ wípé ilẹ̀ wa yìí tá a sọ pé a fẹ́ padà sí, tá a sọ pé a fẹ́ máa gbé ń bẹ̀, a gbúdọ̀ sọ ọ́ kó kúná láàrin ara wa. N tẹ́ ń ṣe yìí kò bójú mu. N tí ń tini lójú tó ju olè lọ, òun lẹ̀ ń ṣe, lẹ fi ń ṣayọ̀.
Ẹ rí pé mi ò bú Rashidi o. Kí ni mo fẹ́ bù fún? Kì í ṣẹjọ́ ẹ̀. Torí kò sí oògùn èèyàn kan tó bọ́ lára ẹ̀kẹ́ tó gbé rádaràda tẹ gbélé lọ́wọ́ pé kó máa ba ayé jẹ́ lọ. Ẹ jẹ́ kó stress rárá. Ó ti dà. Ẹnìkan wá, bàbá wa kan wá pè mí, wọ́n wá ní à gbogbo kò ká yín lára, kò ká yín lára bí Rasheed ṣe ń ṣe, tó ń ṣòṣì bí ẹran tó ṣẹ́ ní wòkìrì, kò ká yín lára. Àwa nìkan ló ń ká lára. Kò ká yín lára, kò dùn yín rárá, kò síbi tó fi rán yín. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mi ò ní rí sọ jù báyìí lọ. Ẹ jọ̀ọ́, kẹ́ tó lọ ń bì yẹ, bá mi tẹ like sórí fídíò yẹn kí àwọn èèyàn lè rí. Mo mọ̀ pé mo ti ní Facebook, ẹ kí ló ti ń porúkọ ẹ, Facebook ti ní mo ti ní issue lórí page mi. Report yóò jẹ́ kí page mi gbádùn, but kò sí wàhálà, it's all well and good. Page pọ̀ lóníranran. Tá a bá gbé lé lọ, á gbọ̀pọ̀ míì lọ. Èmi ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. A gbọ́dọ̀ máa bára wa sọ ni títí tẹ̀yìn bàbá wa tó bá yá níjọ́kan níjọ́kan, ẹ nílò èpè mọ́, ẹ nílò àfọ̀ṣẹ mọ́ fúnra wa yìí. Ẹ̀yin gan ẹ wá máa tọrọ wípé ah, káwọn irúnmọlẹ̀ foríjì yín, torí pé tiwa là ń bára wa sọ. Fúnra ara yín lẹ máa lọ gbé gbogbo èpè tẹ́ ẹ fẹ́ tẹ́ ẹ ń ṣẹ́ fúnra yín yẹn, lẹ máa lọ fi ṣe ìwúre fún mi. Bí àwọn irúnmọlẹ̀ bá ń bẹ, tó bá jẹ́ pé lóòótọ́ àwọn ló tẹ ilẹ̀ wa dó, tó bá jẹ́ pé lóòótọ́ àwọn irúnmọlẹ̀ ló tẹ ilẹ̀ wa dó, ló fi ifá ni wọ́n fi tẹ̀ dó. Ní gbogbo ìlú kọ̀ọ̀kan ni wọ́n fi ẹbọ ni wọ́n fi tẹ̀ dó. Olódùmarè á wo ọlá àwọn irúnmọlẹ̀ tó tẹ ilẹ̀ wa yẹn dó, àwọn alálẹ̀ yẹn. Olódùmarè á wo ọlá àwọn, gbogbo èpè tẹ́ ẹ̀ ń ṣẹ́ fún mi kò ní mọ̀ mi. Ọjọ́ kan wọ́n á jẹ́ kẹ́yìn náà rí tá a rí tá a fi ń pariwo. Ẹ wá yí gbogbo èpè yẹn, ẹ wá máa fi ṣe ìwúre fún mi. Bó ṣe máa rí nìyẹn. Èmi ò hate yín o. Inú ìṣẹ̀ṣe yẹn náà lájọ máa wà. Mi ò hate yín o, but a máa bára wa sọ. Mi ò ní sọ jù báyìí lọ. Gbogbo ẹ̀yin tẹ́ fún mi ní kíní star, ẹ ṣeun. Kò ní tán bẹ́ẹ̀. Láṣẹ Èdùmàrè. Bàbá mi Adébísí Simeon, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá, I think Bàbá Ramon, mo rí kíní náà, but mo ti sọ̀rọ̀ lọ, so it was. Ẹ ṣeun, thank you so much. Kò ní tán bẹ́ẹ̀. Love you all.
Jẹ́ agbérí ìwòyà. Eriwoya, ayago ayatọ̀ eriwoya.
Mi ò rí sọ jù báyìí lọ.
Ẹ jẹ́ agbérí ìwòyà.
Nǹkan ní kí wọ́n ṣe ń ṣókí ni.
Eriwoya, ayago ayatọ̀ eriwoya. Tí n bá ní eré ìwòyà. Eriwoya, ayago ayatọ̀ eriwoya.
Ó yẹ kí n lè ṣètò léraléra. Ó yẹ kí n lè ṣètò lọ́la náà.
Ìtumọ̀ eré ìwòyà. Eriwoya, ayago ayatọ̀ eriwoya.
Ẹ́
Òun ni ẹtẹ́ tí ẹ gbọ́ mi. Eriwoya, ayago ayatọ̀ eriwoya. Òyìnbó ní listen clearly.
kí ló yá?
Eriwoya, ayago ayatọ̀ eriwoya. Ẹ jẹ́ afárá balẹ̀.
Ó sọ Yorùbá.
Eriwoya, ayago ayatọ̀ eriwoya. Ọkùnrin eré ìwòyà. Orin ayọ̀,
O mọ nǹkan tó yá.
Obìnrin eré ìwòyà. Orin ayọ̀,
Ó yá jó.
Ọmọdé eré ìwòyà.
Ó yá jó kó kọrin. Àgbààgbà orí ìwóyà.
Àgbààgbà eré ìwòyà. Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀. Ẹni bá gbérí ìwòyà.
Ẹni bá gbé rí ìwóyà.
Orin ayọ̀, orin Orin ayọ̀, Ìyẹn á rí jẹ́rí mu.
Má gbèjú wá síbí o. Èèyàn á rí jẹ́ rí mú.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀. Kárí bá ti ṣe.
Àrí bá ti ṣe.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Àwa arọ́nà gbégbá.
Àwa ará náà gbégbá. Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀. Gbogbo ẹni gbérí ìwòyà.
Ó yá dà tó bá ń jó nìyẹn.
Ọmọ ẹ ò níyàn kú. Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀. Aya ẹ ò níyàn kú. Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀. Ọkọ ẹ ò níyàn kú.
Ọkọ wa ò ní yankun.
Orin ayọ̀, orin Ifá tuntun, orin ayọ̀.
Ébà.
Ẹ jẹ́ gbérí ìwòyà.
Ẹ jẹ́ agbérí ìwóyà, èrìwòyà, àyàgbó àyàtọ̀ èrìwòyà.
Eriwoya, ayago ayatọ̀ eriwoya.
Ẹ́. Lọ fi síbi dustbin. Máa gbé jáde, máa lọ dànù.
Uthman, ẹ kújọ́ mẹ́wàá. Ṣé dáadáa lẹ wà?
Ṣẹ́bò mi kì í ṣẹ́bò ẹ̀. Aṣọ rẹ̀ ní ṣẹ́borí egungun àtàlà ní ṣẹ́borí òrùlé. Adé afúnranjí ẹ̀lùjù tí ó lálàálá tí ó fẹ́ gbà á dirí. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù. Owó táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù.
Ire gbogbo táwọn wá ẹ̀lùjù ló wà.
Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù.
Èé.
Àfọmọ́ yóò lè bá o.
Àfọmọ́ yóò lè fa.
Àfọmọ́ yóò lè bá o. Àfọmọ́ yóò lè bá kó máa sẹ́ni méjì mọ́tò ń jẹ ọ̀sẹ̀ àwòkọ́.
Àfọmọ́ yóò lè fa.
Orí bá ti kúrò ní ẹ̀yà o, ẹ̀mí àgbọ̀n mi ẹ̀ ẹ̀yìn èèyàn o. Orí bá ti kúrò ní ẹ̀yẹ, ẹ̀mí àgbọ̀n mi ẹ̀ ẹ̀yìn èèyàn o. Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá mi bá nìyí ọ̀ṣẹ́ àwòkọ́. Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá ní Ifá nìyí ọ̀ṣẹ́ àwòkọ́.
Gbé kiní yẹn kúrò níbẹ̀.
Orin Ifá tó gbéjú owó tí kì í ṣe forin máa rí máa kọ́ o. Orin Ifá tó gbéjú owó tí kì í ṣe forin máa rí máa kọ́ o. Bẹ́ẹ̀nìyàn ò bá ronú jìn, bẹ́ẹ̀nìyàn ò bá ronú jinlẹ̀, kò lè bá wa kọ́.
Ibà kò lè bá wa kọ́ o. Èé.
Àfọmọ́ yóò lè bá o. Àfọmọ́ yóò lè bá.
Àfọmọ́ yóò lè bá o. Èé.
Àfọmọ́ yóò lè bá. Kò máa sẹ́ni méjì mọ́tò ń jẹ ọ̀jẹ́ àwòkọ́. Àfọmọ́ yóò lè bá.
Àwọn ọmọ tó ń yán lé Ifá bẹ́ẹ̀ ni ìṣẹ̀ṣe làgbà o. Ẹ má gbàgbé orúkọ tèmi ò yípadà, orúkọ mi ní Òṣàtọ́lá Abímbọ́lá. Mọ nílùú Ìpẹ̀rù títí di jíọ̀ mi ta ó tún pàdé tí mo lè rò wípé ọ̀la ni. Títí ọ̀la yẹ kí n lè ṣètò again. Nítorí pé mo tún ní ọ̀rọ̀ tí mo tún fẹ́ sọ. Ẹ ṣeun. Títí di ọ̀la tá ó tún pàdé. Ọ̀la kí lọ́la yẹn náà, Thursday. Tí a máa pàdé lọ́la báyìí. Ẹ jẹ́ ká máa wò títí ọ̀la. Olódùmarè má ní òkú ló ń sọ̀rọ̀. Olódùmarè aṣọ wa láyọ̀. Láṣẹ Èdùmàrè. Ó dìgbà.